Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ 23 nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórúkọ mi. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn àgbáyé wa fún tálẹ́ òní. Ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ti ké sọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá láti lọ ṣèwádìí tó lọ́ọ̀rìn lórí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ lókè òkun tí wọ́n ń ṣe báṣubàṣu. Àwọn adigunjalè ti jí ọkọ̀ oníròyìn kan gbé ní Kaduna. Ọkùnrin kan tó fipá lájọṣepọ̀ pẹ̀lú ẹni onílé rẹ̀ obìnrin, òun ló jẹ́ wípé ilé-ẹjọ́ tó ti dájọ́ fún báyìí pé kí wọ́n lọ jẹ́ kó pokùnso. Obìnrin kan tó tẹ̀lé ọmọ ẹ̀ lẹ́yìn tó ń ta àwọn ọmọ gànfẹ́ láti wá ṣàkọlù sílé ẹ̀kọ́ nípínlẹ̀ Ògùn, ó ní ilé-ẹjọ́ ti dájọ́ fún láti gbá ọgbà iléèwé náà fóṣù 6. Àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan ni wọ́n ti wí pé Tinubu yóò ṣe àtúnṣe sí àwọn ohun tó ti bàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìránṣẹ́ Ọlọ́run kan rọ àwọn ọ̀dọ́ láti yàgò fún mímọ́ ṣètùtù ọlà àti ìtàjẹ̀sílẹ̀. Ilé-ẹjọ́ tún ti sún ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Abba Kyari síwájú, léyìí tí wọn yóò fi gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ rẹ̀ bóyá wọn yóò gbé lọ sí ilẹ̀ Amẹ́ríkà tàbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn lọ́jọ́ 27 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Àpótí eléyìí tí kàǹkan sílẹ̀ pamọ́ lára ọkọ̀ ojú òfurufú tó já ní China ni wọ́n ti ṣàwárí báyìí. Ọ̀kan lára ọmọ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà ti Super Eagles ti sọ fún àwọn olóṣèlú àtàwọn èèyàn ńlá láti má ṣe ṣèlérí ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù náà kí nǹkan má bàa tún lọ yọrí sí bàmí. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wa, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ̀ síbẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, Ìrọ̀rùn Lọ́bàdé, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti ké sí ọ̀gá àgbà yanyan lórílẹ̀-èdè Nàìjíríà Usman Baba láti tètè tanná wádìí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe báṣubàṣu láwọn orílẹ̀-èdè míì jákèjádò àgbáláyé. Wọ́n fọ̀hún eléyìí sóde nínú ìjókòólé lẹ́yìn ìgbà tí aṣòfin kan tó dábàá náà, ìyẹn Biobarakuma Degi Eremeyo, níwájú ìjókòólé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tó wáyé nílùú Àbújá. Níbẹ̀ ni aṣòfin Degi ló ti sọ̀rọ̀ jáde wípé ń ṣe ló jẹ́ ohun tó yẹ kí wọ́n tètè mú ṣe ní pápápá láti lè fi yanjú gbogbo lọ́gbọ́lọ́gbọ́ ìṣọmọnìyàn báṣubàṣu eléyìí tó ń wáyé. Bákan náà ló nàka àbùkù sí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní Chad àti bí ipò nǹkan ṣe rí ní àwọn orílẹ̀-èdè míì tó ní í ṣe pẹ̀lú Lebanon, eléyìí tí wọ́n ní ó jó ohun tó kù díẹ̀ káàtó, tí wọ́n sì ní ojú ohun tó bu ni kò gbà. Lọ́wọ́ kan náà ni wọ́n ti ní ìgbésẹ̀ kọ́mọkóbo yóò tó bẹ̀rẹ̀ lórí ẹ̀. Àwọn adigunjalè ti jí ọkọ̀ oníròyìn kan gbé ní sẹkẹtẹ́ríàtì ẹgbẹ́ òṣèlú APC tí ń bẹ ní Kaduna lásìkò táwọn òròyìn wá ká ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ sílẹ̀. Ọkọ̀ Golf 3 kan tó jẹ́ toníròyìn, ìyẹn ti akáròyìnjọ fún iléeṣẹ́ ìwé ìròyìn kan, ẹni tó pẹ̀ ń jẹ́ Amos Matthew, òun ni wọ́n ti jí ọkọ̀ rẹ̀ gbé ní ibùdó ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó wà ní Kaduna tí wọ́n ti ń ṣe àwọn ètò kan. Oníròyìn ọ̀hún ni òun àti àwọn ojúgbà rẹ̀ tí wọ́n jọ jẹ́ ẹgbẹ́ àwọn oníròyìn, ìyẹn NUJ lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n tètè fọ̀n sóde, tí wọ́n sì sọ wípé ń ṣe ni ọkọ̀ náà gbọ́dọ̀ di rírí nípasẹ̀ kíké sí àwọn elétò ààbò láti sa gbogbo ipá tí wọ́n bá lè ṣe láti rí ọkọ̀ náà padà.
Lọ́wọ́ kan náà ni wọ́n ní ń ṣe ni àwọn oníròyìn ọ̀hún ti ń péjú pésẹ̀ síbẹ̀ ṣáájú aago 10 eléyìí tí ètò kan tó ti bẹ̀rẹ̀ tó ní ṣe pẹ̀lú ti ẹgbẹ́ òṣèlú APC ní secretariat náà. Wọ́n wípé láti aago 10 òwúrọ̀ eléyìí tí oníròyìn ọ̀hún ti gbé ọkọ̀ rẹ̀ sílẹ̀, nígbà tí ó fi di aago 11 kọjá ìṣẹ́jú 20 ló di wípé ọkọ̀ di àwátì níbi tó gbé sí, léyìí tí wọ́n sì ti jí ọkọ̀ náà lọ. Lára àwọn nǹkan tó wà nínú ọkọ̀ ọ̀hún ni wọ́n ní ó jẹ́ ATM, ìyẹn ATM tó fi ń gbowó lọ́wọ́ kan náà, ìyẹn àwọn ID card tí wọ́n fi ń dání mọ̀, ti voters card, ìyẹn ti ètò ìdìbò. Bákan náà tí eléyìí tó fi ń mọ̀yàn gẹ́gẹ́ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn nǹkan míì ni wọ́n ní àwọn adigunjalè ọ̀hún tí wọ́n gbé sá lọ. Ọkùnrin kan tó fipá lájọṣepọ̀ pẹ̀lú onílé rẹ̀ obìnrin òun ló jẹ́ wípé ilé ẹjọ́ ti dájọ́ fún báyìí wípé kan lọ yẹgi fún. Ìròyìn fi yé ni wípé ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkìtì eléyìí tó fìdí kalẹ̀ sí Àdó Èkìtì òun ló ti rán ẹnìkan tó ń pè jẹ́ Túnmiṣe Abraham pé kí wọ́n lọ yẹgi fún un látàrí pé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ onílé rẹ̀ bákan náà tí ó sì tún padà ṣekú pa á. Ìròyìn fi yé ni wípé ó kọ onílé rẹ̀ yẹn ní Bùkọ́lá Ọlárẹ̀wájú. Ìròyìn fi ni pé ọkùnrin náà ni wọ́n ní ó fipá lájọṣepọ̀ pẹ̀lú onílé rẹ̀ lẹ́yìn ìgbà tó kọ́kọ́ ti ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ lórí pé onílé rẹ̀ béèrè owó, ìyẹn owó náà tó wọlé lọ́wọ́ ẹ̀, àmọ́ tó sì wá padà di bá míì fún onílé ọ̀hún, léyìí tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní Ọlọ́rundá Zone 7 ní agbègbè Adébáyọ̀ nílùú Adó Èkìtì lọ́dún 2019. Lórí ọ̀rọ̀ náà, wọ́n ṣàlàyé wípé ń ṣe ni àwọn ọmọ onílé rẹ̀ obìnrin ọ̀hún kò sí nílé tí wọ́n lọ fún ìsinmi iléèwé lọ́wọ́ kan náà tí ọkọ rẹ̀ náà sì sí nílé lásìkò tí ọkùnrin ọ̀hún tó hùwà láabi yìí sí. Ẹ̀ka tó ń gbógun ti ìwàkiwà láwùjọ, adarí wọn Julius Ajíbáre ní ìpínlẹ̀ Èkìtì ló wá ṣàlàyé pé ń ṣe ni ọkùnrin náà ní kò tí ì rí ẹ̀rí máa jẹ́ mi ìsọ́ kankan tó fi lè wẹ́rẹ́ mọ́. Lọ́wọ́ kan náà tí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún yẹn, adájọ́ Abọ́dúndé, òun ló ṣàlàyé pé Abraham òun ló jẹ̀bi ẹ̀sùn náà nítorí kò rí ẹ̀rí máa jẹ́ mi ìṣó, torí náà kí wọ́n lọ yẹgi fún un nítorí ìfipábánilòpọ̀ àti ìṣekúpani sí onílé rẹ̀ obìnrin ọ̀hún. Ìròyìn tó fi ìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé ilé ẹjọ́ májísírèètì kan tí ń bẹ ní Ọ̀tà nípínlẹ̀ Ògùn ló ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ sí obìnrin kan tó jẹ́ ọmọ 40 ọdún tó pẹ̀ ń jẹ́ Bíọ́lá Joshua fún wípé ń ṣe ni ó lọ yabo iléèwé ọmọ rẹ̀ ọkùnrin eléyìí tí ó ń jẹ́ Ìjú Ìbíẹ́ High School, eléyìí tí ilé ẹjọ́ sì ní àkọlù tó lọ ṣe sí olùkọ́ níléèwé náà ni wọ́n fi ní dandan lá ń ṣe ni kó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe iṣẹ́ sin ilé ẹ̀kọ́ náà nípa gbígbá ọgbà iléèwé náà fún odidi oṣù 6. Ìròyìn fi ni pé ń ṣe ni Joshua ọ̀hún ló lòdì àpò pọ̀ máwọn ọmọ gàfé eléyìí tó kó wá sínú ọgbà iléèwé láti domi àlàáfíà iléèwé rú, léyìí tí ilé ẹjọ́ ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Wọ́n wí pé ó gbọ́dọ̀ máa gbá ọgbà inú iléèwé náà láti aago 8 òwúrọ̀ títí di aago 11 òwúrọ̀ lójoojúmọ́ fún odidi oṣù 6. Bákan náà ládájọ́ ilé ẹjọ́ ní wípé kí wọ́n ṣí ìwé kan sílẹ̀ fún eléyìí tí yóò máa ti wọ́ bọ̀ lówùúrọ̀ tó bá ti dé àti nígbà tó bá ń lọ lóòrèkóòrè. Lọ́wọ́ kan náà ni wọ́n tún fààyè gba owó ìtanràn 30,000 náírà fún eléyìí tí yóò san fún olùkọ́ àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà yẹn, pírísípà ilé ẹ̀kọ́ náà. Ẹ̀wẹ̀, àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan ni wọ́n ti ń fọwọ́ sọ̀yà fún aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Àwọn adarí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde wípé ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ni yóò tún àwọn tó ti wọ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde alápawọ́pọ̀ buwọ́lù tán fi sóde lápá ti ẹkùn gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n pera tí orúkọ wọn jẹ́ Pastor Joseph Francis, bákan náà Apostle Chris Odion Ebiodage, Àti ẹni tí ṣe Ozas Franco. Bákan náà ní Ikechukwu Okorie ni wọ́n bẹ̀rẹ̀ sí rọ àwọn èèyàn tó ń ti ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde wípé ń ṣe ni Tinubu ni ó jẹ́ pé wọ́n ti rí àwọn ìlapa rẹ̀ láwùjọ lágbọn tòṣèlú àti ìbáṣepọ̀ tó ń tọrọ ajé láwọn ọdún àtẹ̀yìnwá, táwọn sì nígbàgbọ́ nínú ẹ̀ wípé àwọn tó ti wọ́ yóò padà di títò lórílẹ̀‐èdè yìí. Ìránṣẹ́ Ọlọ́run míì ti rọ àwọn tó jọ̀dọ̀ eléyìí tí ń lépa ṣíṣe ètùtù ọlà láti tètè lọ jámi nínú mímọ́ tẹ̀jẹ̀ sílẹ̀, tí ó sì ní ojú ohun tí kò bá òfin Ọlọ́run mu. Pásítọ̀ Moses Olúgbénga òun ló ṣàpèjúwe ìwà mímọ́ ṣètùtù ọlà láti fi wówó lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ohun tó gbogbo gan láwọn àsìkò yìí, tó sì ní ó kọjá bẹ́ẹ̀ tí ò sì dáa. Ó wá bẹ̀rẹ̀ sí pàrọwà fáwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí láti tètè lọ jámi lórí irú ìwà bẹ́ẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ nígbà tí ń tàkúrọ̀sọ pẹ̀lú àjọ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà nílùú Ìlọrin. Níbẹ̀ ló ti ṣàpèjúwe eléyìí gẹ́gẹ́ bí ohun tí èèyàn yẹ kó yọwọ́ yọsẹ̀ kó bẹ́ẹ̀, nítorí àwọn ẹ̀jẹ̀ ènìyàn tí ń ta sílẹ̀ ló ní ewu jọjọ lórí ayé ẹ̀dá. Ó wá ṣàlàyé síwájú sí pé àsìkò Ọlọ́run kì í sì í pẹ́ jù, àsìkò Ọlọ́run ọ̀hún sì ní àsìkò tó tọ́ jù lọ. Nítorí ìdí èyí ló ṣe ní ó sàn kí wọ́n múra síṣẹ́ akitiyan wọn léyìí tí ẹ pé Ọlọ́run yóò sì fi ìbùkún sí i fún wọn ju láti máa lépa ètùtù ọlà nípa mímọ́ lọ ṣàbẹ̀wò sí àwọn babaláwo èké, àwọn pásítọ̀ èké àti àwọn ìmáàmù èké lórí ọ̀rọ̀ mímọ́ wá owó òjijì eléyìí tó ní ó tún lè gé ẹ̀mí wọn gan fún rẹ̀ kúrú. Lágbọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, ilé-ẹjọ́ tilẹ̀ Nàìjíríà tó ti sún ìgbẹ́jọ́ tí wọ́n fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Abba Kyari láti mọ̀ bóyá wọ́n ó gbé lọ sílẹ̀ Amẹ́ríkà tàbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n ti sún di ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ló gbé èyí jáde lónìí nípasẹ̀ ẹni tí wọ́n sọ pé ilẹ̀ ń dò yíká nìyẹn, DCP Abba Kyari, eléyìí tá ti ní kó lọ rọ́kúnlé, tílẹ̀ Amẹ́ríkà sì fokò ẹ̀ léde gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá látàrí pé wọ́n ní ó ní ìbáṣepọ̀ kan pẹ̀lú alújìbìtì ní lójú òpó ayélujára tá a mọ̀ sí Ramon Abbas, tí gbogbo èèyàn mọ̀ sí Hushpuppi. Ilé-ẹjọ́ ló ti wá wípé ìgbẹ́jọ́ ọ̀hún ni yóò wáyé ní ọjọ́ 27 ní 30 oṣù kẹta, oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Kyari òun ni wọ́n ń béèrè fún nítorí pé wọ́n ní ó ní ìlẹ̀dí àpòpọ̀ tó ń ti owó àjẹbánu kan àti olè jíjà tó jẹ́ ara ẹ̀sùn eléyìí tí wọ́n fi pè é lẹ́jọ́. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, ọkọ̀ ojú òfurufú eléyìí tó já láìpẹ́ yìí ni wọ́n ti fìdí ẹ̀ hàn báyìí wípé wọ́n ti rí àpótí tí kàǹkàn lẹ̀ eléyìí tí ń ṣàfihàn tó fà á ohun tó mú kí ọkọ̀ ojú òfurufú ọ̀hún kọjá. Wọ́n ti padà ṣàwárí ẹ̀. Àjọ oníròyìn tilẹ̀ China kan ló ṣàfilédè eléyìí wípé àkọlù àbádì eléyìí tó wáyé pẹ̀lú bí ọkọ̀ ojú òfurufú ọ̀hún ti já, tó sì jẹ́ pé ó mú ẹ̀mí gbogbo èèyàn tó wà nínú ọkọ̀ ojú òfurufú ọ̀hún lọ, ló jẹ́ wípé ó ti pé bí 30 ọdún sẹ́yìn tírú ẹ̀ wáyé eléyìí tó mú ẹ̀mí gbogbo èèyàn tí ń bẹ nínú ọkọ̀ ojú òfurufú lọ. Ó wá ṣàlàyé pé ọkọ̀ ọ̀hún ló ní èrò tó jẹ́ 72 nínú eléyìí tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó sì bani nínú jẹ́ gbà lásìkò tó di pé ọkọ̀ ojú òfurufú ọ̀hún sọnù lójú òfurufú tí kò sí láǹfààní àti kàn sí ilẹ̀ kó lè pe àwọn tí ọ̀rọ̀ kàn láti tọ́ ọ sọ́nà. Lákòótán, ẹnìkan tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles tilẹ̀ Nàìjíríà, Àpòbòrè, ìyẹn Jonathan Akpobore, ló ti rọ àwọn olóṣèlú láti tètè lọ jámi lórí mímọ́ ṣèlérí fáwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà látàrí ìdíje eléyìí tí wọ́n fẹ́ gbá báyìí. Ó wí pé èyí gan máa ń kó wàhálà lẹ̀ fáwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà lọ́pọ̀ ọgbà, léyìí tó sì ní ń ṣe ni kí wọ́n fi ṣe mọ̀ọ́nú. Ó ṣàlàyé pé pẹ̀lú bí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà ṣe múra tán láti kópa nínú ìpegedé ìdíje eléyìí tí yóò lè jẹ́ kí wọ́n kàtó fún ife ẹ̀yẹ àgbáyé ti Qatar tọdún 2022 nígbà tí wọ́n bá wà kò pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ghana lọ́sẹ̀ yìí, Ló ní kí àwọn olóṣèlú má ṣe ṣèlérí kankan lórí ẹ̀ tàbí kí wọ́n ya mọ̀ sínú. Ó ṣàlàyé pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ òun ló jẹ́ pé yóò wáyé ní pápá ìṣeré ti Kumasi ní ilẹ̀ Ghana. Nígbà tí wọ́n bá wà kò lẹ́yìn ìgbà náà ni wọ́n tún padà wá sí Moshood Abiola ní pápá ìṣeré bẹ̀, eléyìí tí wọ́n ó tún ti mọ́ wá kò lọ́jọ́ kẹrin lẹ́yìn ìgbà náà, lẹ́yìn tí wọ́n ṣàlàyé pé ìdíje ọ̀hún yóò wáyé lọ́jọ́ 25 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ fi ìròyìn sọwọ́sọwọ́ sàlẹ̀ lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí tí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí tó bá lọ. Mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilé aṣòfin ti ké sí ọ̀gá àgbà yán fún iléeṣẹ́ ọlọ́pàá láti ṣèwádìí lórí ọ̀rọ̀ ìṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báṣubàṣu nílẹ̀ òkèèrè. Mo tún mú wá fún yín wípé àwọn olè kan wọ́n jí ọkọ̀ oníròyìn gbé ní sẹkẹtẹ́rìàtì ẹgbẹ́ òṣèlú APC tí ń bẹ ní Kaduna lásìkò tán lọ káròyìn sílẹ̀. Mo tún mú wá fún yín pé ọkùnrin kan eléyìí tó fipá lájọṣepọ̀ pẹ̀lú onílé rẹ̀ obìnrin tó sì tún ṣekú pa l'Adó Èkìtì nílé ẹjọ́ ti ní kan lọ yẹgi fún. Ẹ̀tún gbọ́ wípé ìyá kan eléyìí tí ó tẹ̀lé ọmọ ẹ̀ wá sílé ìwé tó ń ta àwọn ẹrú kú ní ilé ẹjọ́ ti dájọ́ fún láti lọ gbá ọgbà inú iléèwé náà báyìí fún oṣù 6. Mo tún kà á fún yín wípé àwọn olórí ẹlẹ́sìn kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nawọ́ Tinubu sókè tán sì ní yóò ṣàtúnṣe sí àwọn ohun tó ti wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlùfáà àjọ kan lòun náà fọhùn sóde wípé ó yẹ kí àwọn ọ̀dọ́ tètè lọ ṣọ́ra ṣe nínú mímọ́ fipá wá owó òjijì, ìyẹn ètùtù ọlà. Mo tún kà á fún yín wípé ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ síwájú lórí ọ̀rọ̀ Abba Kyari láti mọ̀ bóyá wọn ó gbé takọ́sọ́ lọ sílẹ̀ Amẹ́ríkà tàbí bẹ́ẹ̀ kọ́. Mo tún kà á fún yín wípé àpótí kan tí ṣàkálẹ̀ bí nǹkan ti lọ́nú ọkọ̀ ojú òfurufú, ìyẹn nínú ọkọ̀ òfurufú tó jábọ́ nílẹ̀ China, ni wọ́n ti padà ṣàwárí báyìí. Ẹ̀ tún rí gbọ́ wípé Àkóbòrè tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles kan náà ti fọhùn sóde pé káwọn olóṣèlú jámi nínú mímọ́ kàṣèlérí kalẹ̀ fáwọn agbábọ́ọ̀lù Super Eagles léyìí tó lè jẹ́ kí nǹkan tún padà dojú dé. Èyí ló pin ìròyìn àgbáyé àfitìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ lọ́kàròyìn. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà kan náà káfíìrì pàdé.